Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
بحس حسبة بتفهم عربي شوي.
مو؟ لأنه تقرأ قرآن مو حسبة. Ja, Arabisch und oder Pakistan.
Arabisch.
Arabisch, gut.
Arabisch und
Du verstehst?
Hi guys.
Eine Nachbarin von Freund auch Arabisch, ne? Die nur gucken und
بس الأحرف نفسها تبعت الباكستاني وعربي نفس الأحرف يمكن.
لا، في فرق بينهم. يعني تيجي فارسي.
Hi guys.
قصدي نفس الكتابة، نفس الطريقة.
Ṣé wà?
فاتحة ال live طلعت مشهورة هي.
Ja.
إيه عندها كثير عالم.
How was the night?
هاي؟
Báwo ni night yín?
طيب شو بتفتح live؟
Àwa wà ń bí o, ta ti ń kàwé. Àwa ní break. Àwa ní break. Wọ́n ní kí n ṣe hi sí yín. Mo ní ṣe hi sí yín as a good student. So àwa ní class. Can you guys see? Look at my class. Look at my classmates. Look at everyone here. So we are on break. Àti wá school léni o. Àti wá bó ṣe yẹ ká ṣe o. Ká mọ̀wé ló kù o.
هاي المرة الماضية وقت جوزي راح.
Wọ́n ní ewúrẹ́ kan bú mi. Wọ́n ní ewúrẹ́ kan bú mi pé ìwé mélòó mo kà. Nǹkan tí mo ti gbé lé ayé mi ṣe ìyáláyé ẹ̀ ò tí débẹ̀. 20 ọdún lé ní kò tí gbé, kò tí débẹ̀. Ire ni mo yàn, how are you jàre? Come and drink cappuccino. This is cappuccino. Ẹ ọ̀fẹ́ là ń mú ní class o. Come and drink cappuccino.
هاي المرة قال لي شو بتجيب لك؟
Cappuccino lélẹ̀.
قلت له المرة لا تجيب لي على ذوقك. أنا وصيتك.
Ẹni ìjà ò bá ẹ káàárọ̀ mà. Ẹ wá mu tíì, ẹ wá mu cappuccino. A wà ní break.
قلت له بتجيب لي هيك خلص، لا تجيب لي على ذوقك.
Kí tíṣà mi má lè fún mi lómi. Wọ́n ní kí n máa mu tíì.
ياخذني.
Imagine. Eozi. Eléyìí mọ́ mi wá sí school. Ẹ̀rí ìyá tọmọ. Àwọn colleague mi tajọ wá sí school lélẹ̀. Mi kú gbọ́ nǹkan tó ń sọ, Ọlọ́run má jọ ń tà mí. Èdè ìlú wọn ló ń sọ.
الله وكيلك سلسلة رفيعة.
Tèmítọ́pẹ́ Lizzy, tomorrow I don't have school. Mi ní school lọ́la.
قلت له هلا هي
I don't have school tomorrow, but I have school today.
الزلمة قدامي هيك نحت.
Today and Friday ni mo ní school. So tomorrow mi ò ní school.
صور الزلمة هو.
Oṣù keje la máa gbọ́ludé. Wow. June, July.
إيه أنا كمان شو ما بدي.
Ẹ bá mu tíì. I don't need break. Ẹnu ice, how are you? Ẹnu ice. Let me take you tour around my school. Look at my school bag.
كبيرة وغالية وما بعرف.
Look at my school bag. Hey, the school bag me. Can't you see? Look at my pens, my phone.
هون ما بينلبس ما.
No, ọmọ ẹ̀. Ó ní mi tó fọmọ ẹ̀ sí, but ọmọ ẹ̀ wà ní break. Look at my class. Look at our blackboard. Eozi. Can you see me? Look at what we are teaching. Look at my Monday, Tuesday, Wednesday, Friday ni mo fi ní school from 8:30 to 12:30. Now, ìjọ ọ̀la mi ní school. Now, ẹ wò pàtí máa gbọ́lúdé, tí a máa gbọ́lúdé, a máa gbọ́lúdé ní on the 26th July stroke 9 September. Can you see? Look at everyone. Now, let me drink my tea in peace.
من الدعوة قالوا له انه فيك تجيب.
Our students, Student Association. Look at me. Can you see your Z? Can you see me? Can you see me? Ẹ lè rójú mi. Ẹ lè rójú mi.
أنا كمان.
Ẹ rán àwọn ọmọ school mi.
قالوا لي بصير على الباسبور السوري.
Ẹ ti rán àwọn ọmọ school mi.
Ilé ẹ̀kọ́ àgbà abẹ́ẹ̀rí Germany, èèyàn lè wà ní Germany kọ́ máa ràn lọ sílé ẹ̀kọ́ àgbà, ó gbọ́dọ̀ wà school. No, ọmọ ẹ̀ náà wà ní school, so ìsàlẹ̀ àwọn tó lọ́mọ kéékèèké lọ́wọ́, ìsàlẹ̀ ní kíláàsì àwọn ọmọ wọn. So àwọn ọmọ yẹn náà wà ní break, ó wà lọ́mọ wá, ọmọ yẹn náà wà ní break. Èmi ni mi ní kókó. Adédìran, how are you? Ẹ wá mu cappuccino. Tá bá ti wà ní break bẹ́ẹ̀ yẹn, a máa mu tíì lọ́fẹ̀ẹ́. Tí n bá ti mu eléyìí tán, máa lọ bù sí bẹ̀ yẹn. Ẹ̀rí, máa lọ ṣe ìmíì sí bẹ̀ yẹn. Mo ní ṣé o ṣe ń rọ̀lẹ́ yìí o. Ẹjọ́ èmi kẹ́ wá gbọ́ voice note Enugu. No goat can distract me. No goat. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti bá mi rí fídíò yìí mẹ́ṣọ́ lórí péjì ewúrẹ́ testimony yẹn, tẹ́ bá ti bá mi rí fídíò yèyé mẹ́ṣọ́ lórí péjì ewúrẹ́ testimony, ẹ jẹ́ kí n gbọ́. Mo máa flag ẹ̀ down. Tó bá ti bí da, ẹ sọ fún èmi ò lẹ́jọ́ bá rò. Tó bá ti bí ìyá ẹ̀ dá, kóun gbé fídíò yèyé mẹ́ṣọ́. Tó bá ti bí kú, kó gbé fídíò yèyé mẹ́ṣọ́. Ṣé yèyé mẹ́ṣọ́ ló ń ṣe update fún pé ó ga o, ó ga o? Èmi ò lẹ́jọ́ bá rò. Ó máa dá kékù ni. Kò ní energy àti block àwọn tó ń bú yèyé mẹ́ṣọ́, ṣùgbọ́n ní energy àti ṣe show fún Z ẹni torí ẹ̀ ti dàrú. Ìyá ẹ̀ rèé, ìyá Máyégún, ìyá ẹ̀ rèé. Ọmọ yẹn náà ní kíláàsì nsàlẹ̀, so wọ́n wà ní break níyà ẹ̀ lọ mú wá. A wà ní break, we are in break. Mo hunt, how are you? Ẹjọ́ èmi rọ̀lẹ́. Ah, I can't wait to come and play Enugu voice note. Mo ń gbé voice note Enugu bọ̀ nírọ̀lẹ́. You guys don't miss it. Ẹ má miss ẹ̀.
حطوا لي عدسات ذكية.
Ariwo kọ́ ni music.
حطوا لي جديد.
Ìyá Máyégún, come and drink cappuccino.
من شي 6 شهور. ما عم ببين.
Cappuccino, cappuccino. Ọlọ́run.
لا عادي عادي، بس جيبيه مشان
Àwọn ilé kan rojọ́ òṣì wọn jẹ́ kéèyàn gbọ́ràn. Alábòsí máa ní wọn. Olúwakẹ́mi, ẹ má dá wọn lóhùn. Yèyí mẹ́sàn ló fẹ́ fi build page o. Wọ́n fẹ́ fi wọ́n build page ní ọ̀pọ̀lọpọ̀ wọn o. Nǹkan tó fi hate mi torí pé mò ń flag ni o, because I do flag, I do flag. Mi fún wọn láyè láti cut fídíò yèyé mẹ́sàn ó ló ń dùn wọn o. Àwọn wèrè tó yẹ pé wọn ò lọ cut àwọn ìyá láyà wọn lórí show, bí àwọn ìyá wọn ṣe bó ṣe jẹ́ failure, wọn lọ record ìyá wọn kọ́ máa cut ẹ̀. Gbogbo yín ni màá fẹ́ flag ẹ̀ pa, lórí yín burú ni. Ah, ẹ bá mu tea. I think I need more tea. I think I need more tea. Ẹ má fọ, Olúwakẹ́mi, ẹ má fọ. Update rẹ àwọn yẹn ò ṣe nǹkan kan lára tèmi, ó máa kéku ní. Ṣé màá tiẹ̀ wà nú ẹ̀ lórí media yìí ni? Yálà ìyá ẹ̀ sádọ́ọ̀gì gan, mo bá dọ́gba kámbọ̀sì bọ́ sí òun. Ó máa dá ṣe ṣóò tó máa dá kéku. Tó bá ṣe àti bíkú, tó bá bí ìyá ẹ̀dá ẹni kó gbé fídíò yìí mẹ́ṣọ̀. Tèmítọ́pẹ́ Lizzy, how are you? Tó bá mọ̀ pọ̀ ọmọ ọkọ lòun, ẹni kó gbé fídíò yìí mẹ́ṣọ̀. Èmi ò bá lẹ́jọ́, kò bá sunkún látàárọ̀ dalẹ́, kó ráǹtì látàárọ̀ dalẹ́. Nànàlẹ́lẹ́ nǹkan tèmi wà fún pé mi ò gbọ́dọ̀ rí fídíò yìí mẹ́ṣọ̀ lórí péjì ẹ̀. Tí n bá flag péjì ẹ̀, kó pè mí lọ́mọ àlè, kó sọ pé ọmọ àlè ní ẹ̀zẹ̀.
يا نسوان يا رجال.
I'm not fighting. Mi ò bẹ́ anybody lẹ́jọ́. Yèyé mẹ́ṣọ́ lè máa tí wọ́n jọ lọ́rọ̀, and I react on her order. If she say Z strike this person, I go strike am. Ẹni rán ni níṣẹ́ là máa ń bẹ̀rù, à kì í bẹ̀rù ẹni tá a máa jẹ fún. Ẹ wá mu cappuccino. Ẹ jẹ́ n lọ ṣe tíì sí ń bọ̀. Máa ṣe cappuccino. Ẹ jẹ́ n lọ bu omi. Máa ṣe tíì mi. Ẹ rí, ẹ rí, a ní kettle, a ní milk tá a fi mu cappuccino. This is cappuccino and this is Another cappuccino. This is coffee. We have coffee here, coffee here. We have coffee here. So ẹ jẹ́ kí n lọ bu omi. Sugar rí, sugar, tablet sugar la máa ń lò. Now look at it. Ẹ bá fẹ́ tẹ̀, máa tẹ̀ ń sàlẹ̀. Jábọ̀. Ẹ ti rí ṣúgà ní bẹ́ẹ̀ ṣe ń rìn yẹn o, kì í ṣe oògùn o. Ṣúgà ni o, tablet sugar. As you all can see, wọ́n fi máa mu coffee ní sugar, tablet sugar. So mo fi mú, ẹ jẹ́ n lọ bu omi. Ẹ jẹ́ n lọ bu omi wá. Ẹ jẹ́ n lọ bu omi. Hello, is this here? Wasser? Ẹ jẹ́ n bu omi. Wasser. Look at your Z. Mi fẹ́ kẹ́ máa rójú mi pé Z arúgbó tó farúgbó ara lọ school. Arúgbó tó fi arúgbó ara, arúgbó tó fi arúgbó ara lọ sí school ní Z. Ṣó ti yé yín? So now tó bá ti gbóná, àwa dà. Tíṣà ò lè máa kọ́ mi kí n má mu tíì. Wọn ò lè máa kọ́ mi kí n má mu tíì. Tíì làwa mú school. Àwọn eléyìí tí mu tiwọn, tíì làwa mú school. Ẹ má má dá lóhùn. Irọ́ mà ló ń pẹ́ ní ọlọ́lọ́ọ̀fù ara wọn. Wọn ò lọ́ọ̀fù yèyé mẹ́ṣọ́, irọ́ ló ń pa o. Nǹkan tó fẹ́ jẹ ló ń wá kiri o. Ah, tíṣà mi ti dé. Ẹ wò tíṣà ti dé. Ẹ wò tíṣà mi ti dé. Guys, I will see you later. Tíṣà mi ti dé.